Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Ogun kọ́ ni mo fẹ́ kọ́ wa. Ogun yìí, téèyàn bá ń tajà, ogun yìí wúlò fún un. Tí ogun yìí máa ń ṣe fún ẹni tó ń tajà ni pé tá bá wòye, a rí pé àwọn customer kan wà, wọ́n á wá bá wa, wọ́n á nájà bí ẹni tó fẹ́ rà. Wọ́n á làwọn máa padà wá, ṣùgbọ́n wọn ò ní padà wá. Yorùbá ní ọgbọ́n tó ń dá sírú ẹ̀ tó ṣe pé yóò wà lọ́kàn tán tí ó fi padà wá ra ọjà náà. Ìwọ tó jẹ́ contractor tó ṣe pé táwọn èèyàn tán bá pè ẹ́ fúnṣẹ́, wọ́n á ní o ṣe quotation. Tó bá ti ṣe quotation tán, quotation yẹn dá o, kò dá o, ibi tọ́rọ̀ ọmọ nìyẹn, wọn ò ní gbéṣẹ́ náà fún ẹ. Ó wá ṣe é ṣe kó jẹ́ pé ẹni tí ò mọṣẹ́ tó ẹ àbí ẹni tí price ẹ̀ tí ò dá tó tiẹ̀ náà máa padà gbéṣẹ́ náà fún. Ìwọ àáfàá tó ṣe pé ò ń dá àwọn àlejò lóhùn, tó bá ṣe àkíyèsí wá rí pé táwọn èèyàn bá wá bá ẹ wípé à ìṣòro báyìí ni, tó bá ti bá wọn sọ̀rọ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó bá ṣe, wọn láwọn ó padà wá, wọn ò ní padà wá. Yorùbá ní ọgbọ́n tó ń dá sí. Ìwọ pásítọ̀ náà tó bá ṣe pé àwọn èèyàn ẹ̀ tán bá ní àwọn fẹ́ wá ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, ibi tán ti sọ yẹn ló mọ̀, wọn ò ní padà wá. Ìwọ náà sùn mọ́ bí. Ìwọ tó yẹ pé oní iṣẹ́ ọwọ́ ni ẹ́, táwọn èèyàn bá ti wá, tán bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ price, wọn láwọn ó padà wá, wọn ò ní padà wá. Ìwọ náà sùn mọ́ bí. Ó ti pẹ́ tí a ti ń gbọ́ àwọn videos ní orí social media, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ewé àtegbò, ṣùgbọ́n erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pa rírin. Irú Dr. Lekan Salami ó ṣọ̀wọ́n lórí social media. Kì í ṣe òun ló mọ ògùn jù, kì í ṣe òun ló lóòótọ́ jù, kì í ṣe gbogbo yìí là ń sọ. Yìí tá à ń sọ ni pé ihun tí kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí lèmi máa fi ń kìlọ̀ fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, tó ṣe pé tẹ bá nídìí oògùn kan, ẹ kàn mú YouTube, ẹ dá oògùn náà síbẹ̀, á kàn gbé yín lọ síbì kan. Ẹ dákun, tó bá gbé yín lọ sọ́dọ̀ 419 ńkọ́? Ṣùgbọ́n ìyẹn kọ́ la bá wá lónìí. Oògùn tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀ ń tó da kọ́pọ̀lọpọ̀ ní ní ọwọ́ ni. Ọṣẹ ni oògùn yìí, a máa ń ṣe àṣepamọ́, a máa fi wẹ̀ láràárọ̀. Ó sì rọrùn láti ṣe, kódà kò náyàn lówó púpọ̀ rárá. Tá a bá fẹ́ ṣe, ẹ ká wá ìṣàwùrù tó pọ̀ dáadáa. Bá a bá ṣe fẹ́ kí ọṣẹ yẹn kó pọ̀ tó, la fi wá ìṣàwùrù. Ẹ ó bẹ̀rẹ̀ látorí bíi 10 lọ sókè bẹ́ẹ̀. A wá fi odidi atare kan, á fi sí i. A wá jó ìṣàwùrù yìí. Ìṣàwùrù lásán ni o, ẹ̀ kó pọ̀ pẹ̀lú odidi atare kan. Tá a bá ti jó tán, ẹ jẹ́ ká pò mọ́ṣẹ. Ọṣẹ yìí la máa fi wẹ̀ láràárọ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, á rí yàtọ̀ nínú ìgbésí ayé wa. Yóò kọ́kọ́ fa àwọn customer wá. Àwọn tán ti wá price ọjà, àbá àwọn tán ti price iṣẹ́ pé àwọn fẹ́ ṣe tán padà wá náà, yóò tún máa gbé wọn padà wá. Orúkọ tèmi Dr. Ọlálékan Salami, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ó dìgbà kan ná,